Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe.
Èpo atare ní bàṣírí atare. Èpo obì ní bàṣírí obì. Gbogbo ara ló bàṣírí ẹ̀dọ̀ o. Ọlọ́kùnrin ìlú, ọlọ́bìnrin ìlú. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, tọmọdé tàgbà. Gẹ̀dẹ̀ òmìnir ládé lótùúfẹ̀. Kára tù mí, kára dẹ̀ ní pẹ̀sẹ̀. Ẹyẹlé ló ní kájé ó wọlé.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti.